Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Personality and my status. I can't come out. But I am telling you the fact. Àṣírí tó ń lọ nìyẹn. Wọn ò fẹ́ kí kinní yẹn jáde. Wọ́n lè máa bá a yín jà. Ṣùgbọ́n ìwà mọ̀ bí tí solution wà náà ni pé ariwo tẹ́ ẹ ń pa yẹn ní solution. Bí kámẹ́rà yẹn bá jáde sí social media, mo ń sọ fún yín lẹ́ni wọ́n á gbé Wùnmí. Ṣùgbọ́n wọ́n ń dẹ́rù bà everybody. Ẹ Nàìjíríà will go on fire. Nàìjíríà ò ní go on fire. Wọ́n máa gbé Wùnmí ni. Gbogbo àwọn tó wà lẹ́yìn Wùnmí yẹn pátá náà máa bá ò. Ariwo ló máa resolve ẹ̀, ṣùgbọ́n ẹ máa ṣe pẹ̀lú wisdom. Ẹ lọ bá VDM. Ẹ ṣe ní secret. Ọjọ́ tí ó bá ti ní kámẹ́kí yẹn lọ́wọ́, kó jù síta, solution ti dé. Ṣùgbọ́n tó bá yẹ fẹ́ lọ kọ́ ìrọ̀lẹ́ pa. Gbogbo VM, DM, DNA yẹn, ẹ gbàgbé ẹ̀, wọn ò ní jẹ́ kó work. Àbí Nàìjíríà kọ́, everybody has a price.
All right.
Ẹ wò sà.
Yes.
Ẹ well done o.
Yes, sir.
God bless you.
All right.
Contribution tó kọ̀ fẹ́ fún yín nìyẹn, ṣe gbọ́? Ẹ kò ṣe.
All right. Yeah.
Ọlọ́run á fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmín. And again, ọ̀rọ̀ tá à ń sọ lánàá, ọ̀rọ̀ Mr. Yomi tí bàbá tí Mr. Muyiwa tá a bá wọn dá sí lánàá, mi tí bàbá ọ̀dà Yomi sọ̀rọ̀ látànà, mi ò kàn fẹ́ sọ́mọ́rọ̀ lánàá ni. Ọ̀rọ̀ yẹn lórí pé kán lọ gba kámẹ́rà yìí, ó máa involve owó, torí tí bọ̀dà Yomi bá dé, ó máa involve owó because lọ́yà ò lè ṣe yẹn lọ́fẹ̀ẹ́. Kì í ṣe humanitarian lawyer tó lè tó fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́. Kò sí ọ̀fẹ́ lọ́yà. Tó bá tiẹ̀ fẹ́ lọ sí toilet gan, tó bá fẹ́ bá yín lọ sí toilet, ṣé kò ní gbowó? Ẹ ṣé kò ní gbowó, ẹ̀yin èèyàn?
Owó.
Àwọn oníkókó, ṣé kò ní gbowó ni?
Ó máa gbowó bọ̀dá láti.
So
Mo mọ̀ bóyá mo lè sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sà. Náà ní tẹ́mi fẹ́ sọ ni pé ní apart fún pé owó kátiẹ̀ ní pé ní lọ́ọ̀yà Yomi máa nídìí owó, àdè a provide ẹ̀ fún. Tí a bá ní ká Yomi go ahead nípa CCTV yìí, because most of people náà ti dóde Yomi pé ní kí Yomi lọ kó lọ ṣiṣẹ́ yẹn. Tí Yomi bá padà wá ríṣẹ́ yẹn ṣe, àwọn máa drag ẹ̀ kankan. That's good, but tá a bá ní kí Yomi lọ sí kó continue láti ṣiṣẹ́ CCTV yìí, kí ló fún wa ní evidence pé wọ́n máa jẹ́ kó ṣe é? Because tá a bá rò lọ síwájú, ká rò lọ sẹ́yìn náà, ẹlẹ́lẹ́ni tó bá lọ gbìyànjú láti ṣe látara ìjẹyàn tó jẹ́ tán bá tán dẹ̀ ń gbáwájú, tán ń gbẹ̀yìn, tí ẹni yóò rí tí ò rí ṣe, àwọn náà máa sáré jáde pé Yomi ò rí ṣe. Míwà àwọn náà dẹ̀ ń takò. Ká rò dáadáa, ẹjọ́ tó rọlọ́, ká mọ̀ kó ẹlẹ́lẹ́ni sí wàhálà. Àwọn tó tọ́ sí kán ṣe CCTV, kán mú CCTV jáde, kán lọ ṣe, kán mú jáde fúnra wọn, kán fi Yomi lẹ̀, because wọ́n ti tag Yomi látàná pé kí governor béèrè lọ Yomi pé ó family mọ́ Mohbad ni. Yomi ò jẹ́ family mọ́ Mohbad lóòótọ́. Àwọn tán family mọ́ Mohbad, àwọn lọ́ọ̀yà tán gbà fún Mohbad, kán lọ wá CCTV, kán lọ wá jáde. Ó jẹ́ advice tèmi fẹ́ sọ níbí.
Oya, God protection, God protection, má bínú. God protection. Then Láyọ̀ Ládì, àbí ṣé Ládì ni? Hello.
Ojú yín wá ó ṣe ẹ dáhùn lẹ́yìn díẹ̀ o. Ẹ jẹ́ o, ṣe gbọ́, ẹ ṣe kẹ̀ ẹ́ ṣe ti gbọ́ bọ̀dà ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́. Ṣe rí, èmi náà mo agree nǹkan tí owó ní kókó sọ yẹn gangan gangan gangan. Èmi gan agree ní point tàdé. Torí ẹ mọ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ sí sọ pé kẹ́ ẹ tún sọ̀rọ̀ owó ń sìn náà tó fẹ́ kọ́ tó máa drag yín lórí ọ̀rọ̀ owó, tó ti yé yín. Ẹ jẹ́ kí àwọn legal team, torí bẹ́ẹ̀ lọ ṣe ní GoFundMe, kọ́ yọ ọ́nù owó yẹn kọ́ fi ṣe. Ẹ má jẹ́ kí mi ìfẹ́ kẹ́ anybody tí wọ́n máa drag yín. Illiterate tó pọ̀ lánàá ó ti tó, ṣó ti yé yín? So tó bá fẹ́ really fẹ́ ṣe, ó ti mọ̀ ọ́ pa kínní. Ẹ jẹ́ káwọn go ahead, káwọn Mr. Muyiwa kọ́ go ahead kọ́ ṣe, ṣó ti yé yín? Mi ìfẹ́ any dragging for you anymore, it's enough, ó ti tó. Ẹ jẹ́ ká dúró láàyè wa.
All right.
Nǹkan tí mi fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé.
All right.
Ń bọ̀ jù.
Ṣé ẹ gbọ́ mi sà? But nígbà tá a bá sọ pé kí Yomi má ṣe, tá a bá wá fílẹ̀ tó bá ṣe, tó bá wá lọ bọ́ sí fún kọ́.
Mo wà okay. Wọn ní kán filẹ̀, wọn ní kán filẹ̀, ní sùúrù. Ẹ má o ti get it wrong. Hello.
Mo ní ṣe wà okay, sir?
Yeah, mo wà okay.
Ẹni tó ń kó wa jọ lójoojúmọ́ lá every day for hours, àtọ́jú yín bá ṣò díẹ̀, a ní láti béèrè. And nǹkan tí mo fẹ́ sọ, àwọn tán ní bóyá kí Yomi lọ àbí kó má lọ, kó tiẹ̀ sì gbìyànjú ná, kó sì gbìyànjú. The good thing is Yomi ò tí ì túbi tí kámẹ́rà yẹn wà fún wọn, so now they are confused. Ilé Mohbad ní ilé pọ̀ lórí street. They don't know the particular house. They don't even know bóyá èèyàn gangan ló fẹ́ release kínní yẹn.
Ẹ wọn tiẹ̀ mọ̀ bóyá kì í ṣe kámẹ́rà yẹn gan lọ́n tiẹ̀ fẹ́ release, bóyá fídíò ni.
Exactly. So kẹjọ kí wọ́n má paná ẹ̀, Ọlọ́run bá mo fi bẹ̀ yín, please, let's support Yomi. Ẹ bá wọn bá lọ́ọ̀yà yẹn sọ̀rọ̀, bọ̀dá láti kò ń ṣe nǹkan tá a máa sọ ká máa dwell lórí eléyìí, because a lot of opinion, you don't know who is who.
All right.
Understand? So you just try the deal and tell us what to do, then we will support Yomi on how to go about it.
All right, God
Ó lè jẹ́ fídíò yẹn gan ọwọ́ èèyàn ló wà. Ó lè má jẹ́ ilé.
Ọyẹ, má sọ̀rọ̀ tí mo ti gbọ́, ẹ má sọ̀rọ̀ lójú lórí ẹ̀.
Thank you.
God protection. God protection.
Ṣé mo ti lè sọ̀rọ̀ sà?
Ẹ ó yá, sọ̀rọ̀.
Ẹ má bínú, mo wà ń bí iṣẹ́ ni, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Hold on, hold on, VDM sọ̀rọ̀.
Hello, bàbá láti ẹ káàárọ̀ sọ.
Ẹ káàárọ̀.
Ẹ wò ó, ẹ má jẹ́ káwọn èèyàn tún dájà lẹ̀. Ẹ̀yin àti Mr. Mu wá lórí show lánàá, ẹ ti sí lọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kó lọ bọ́n ṣe sọ, ẹ sì try nǹkan tó ń sọ ná.
Of course.
Nǹkan tó ń sọ lánàá tẹ́ ti jọ sọ yẹn, ẹ má jẹ́ kán nípa ẹ tún ti wá change ẹ lórí platform.
No.
Kí Mr. Yomi kán ṣiṣẹ́ pẹ̀lú wọn àti lọ́ọ̀yà, wọ́n ti sọ pé àwọn máa take care everything. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká change nǹkan tó ti jọ sọ lánàá yẹn, please. So that wọn tún ní fún yín lẹ̀ fún dragging.
All right.
Wọ́n ṣe ń dragging yẹn ní ti ní BP, ẹ jọ̀ọ́.
All right. Ó yá, mò ń gbọ́ ẹ̀, Kàrímọ́.
Moderator ń bì báyìí bí àwọn olórí burúkú tó ti bẹ̀rẹ̀.
Ṣé ò ṣe moderator mi ni?
Other side yẹn lè fi fún yín jẹ́.
Kàrímọ́.
Mo wà ń bí iṣẹ́ ni, ẹ má bínú. Bọ́lá Láti, gẹ́gẹ́ bí èèyàn tèmi jẹ́, mi like máa múyàn sínú. Àǹtí bá lè sọ mind mi síta, ó máa dùn mí. Mo béèrè question kan lọ́wọ́ gospel lórí platform God's Protection ní àná, àwọn èèyàn dẹ̀ testify sí. Àfi èèyàn tí ò bá fẹ́ sọ tòótọ́ ló kù. The last conversation tí mo ní pẹ̀lú Conflict was
Jorí, mi ò fẹ́ bring ọ̀rọ̀ kọfí kankan. Mo ti ṣe nǹkan tí mo ti ṣe nǹkan, mi ò fẹ́.
No, decision yẹn wà bias.
Mi ò wà bias, mi ò wà bias, I don't bias.
Bọ́lá Láti, you were bias.
Ma mi ò ní ìdí ọ̀rọ̀ kọfí lórí bíbá ẹ̀ láàárọ̀ yìí. Mo ti sort ibi tí mo fẹ́ sort. Ṣé kí n tún bẹ̀ wọ lọ́tọ̀ ni?
Mo ti ẹ wà bias.
Kí mo fi wà, mi ò ní interest lórí ọ̀rọ̀ kọfí. Kọfí ò bú mi, kọfí ò bú mi, kèje kọfí ṣe ṣó fún mi. Àwọn panelists ẹ lè bú mi, àwọn comment section lè bú mi.
Ẹ̀yin kọ́ ni mò ń sọ́nsìn, ẹ̀yin kọ́ ni mò ń
Ẹ̀bẹ̀ kí ló ṣe ni mo wá báyà, mo wà báyà, ṣé kí wàá lọ máa bá kọfí jà ni?
Mi ì ní pé kẹ́ lọ bá báyìí tó fi jà.
Ẹ̀bẹ̀ mi ò jẹ́ ká stop ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ṣe máa operate ní ẹ̀ka rí mọ́. That's the way I operate. Mi ò nẹ́mi wàhálà. Are you getting me? Àgbà ń tara mi. Mi ò mo lè bí n ṣe ṣe lọ́dún tó kọjá kọ́ máa ṣe ṣe lọ́dún yìí. Mo ń torí ẹ̀ mo ṣe máa avoid wàhálà.
Ẹ tún sọ sorry fẹ́yàn tó bully mi. Someone
Báwo mi ò ṣe lè ṣé kí wá jàjà ẹni, kí n bẹ́ẹ̀ jàjà ẹni?
Ok sir, mo ti gbọ́ sir.
Ah.
Mo ti gbọ́.
Ṣé kí n bá ẹ jàjà ẹni, kí n máa gbèjà ẹni, kí n wá lọ ti torí ẹ kí n lọ bá kọfí jà ni?
Mi ì ní pé kẹ́ gbèjà mi, you didn't even allow me to talk.
Àlá ọ̀rọ̀ tá a ti sọ látàlọ́, ṣé ẹ̀ máa tún wá continue lónìí? Mi ò lè jókòó any hours, mi ò lè jókòó any hours síbí báyìí kí n tún wéèsì. Ìtorí ẹ̀ lèmi ò ṣe ń drag èèyàn, so kò ní jẹ́ kí n focus.
Ẹ bá lè bá Comfy jà torí mi, ẹ má sọ sorry fún Comfy on my behalf.
Wá tí ó di tí ó accuse kó bú mi, tí ó dẹ̀ bú mi.
Not on
Okay, not we are not doing, mi ò ń ṣe on your behalf. Àwọn tó ń lọ, àwọn panelists ní kò bá wí. Kí ló kémi on your behalf gbàdúrà máa bẹ.
Galati, Galati, ẹjọ ẹ God protection, God protection. Ẹni sùúrù pẹ̀lú àwọn olórí burúkú tó wọlé. Ṣe bá ṣe ń wọlé ni mò ń fún wọn jẹ. Ẹ Galati, Ẹ ní sùúrù, mummy J.
Ẹ wá, mi ò lè, ẹ má divert show, ẹ ti fẹ́ divert show mi lónìí again. Oye.
Mi ìjàmbá tẹ̀mí kàn fẹ́.
Mi ò wá settle ìjà lónìí, mo wá ṣe show lónìí ni, mi ò wá settle ìjà. Ìjà ni mo settle throughout àná. Àjẹbẹ́ máa pa show, máa get out kó n bíbá ẹ̀ ń sìn ni.
Ẹ lè pa show.
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ máa wòran.
Méjì má jiyàn mọ́ ni. Ọmọ téèyàn bá nífẹ̀ẹ́ òun lèèyàn máa ń bá wí. Àbúrò lẹ jẹ́.
Young Daddy, báwo ni show wa?
Ẹ̀yin ní títí wọn bó ṣe yẹ kán ṣe.
Ìgbà tẹ́mi bá dẹ̀ wá fún ní sign tí ó bá wá gbọ́ sign tèmi tó yẹ pé this is the reason why ni mo ṣe máa avoid wàhálà. Gbogbo àwọn tó ń bú èmi, ṣé mi ò rí àwọn tó bú mi ni? Ìjọ mo bọ́ta kí wọ́n á ṣe show fún yàn bí mi ò ráyè. Màá tún wá wà bíbá lónìí, àtún wá máa settle ìjà again. Ó wá ní kí n má bẹ̀ Kọfí, she's my.
Bàbá ẹ̀, mummy J, ẹ má bínú.
Mi ò bá ìjà náà, mi ò.
Wat je nu laat, merk je later.
Ní tó bá níbi. Kí ló dé?
Ẹ.
Hello.
Hello, sir.
Hello.
Yes, sir. Ẹ jọ̀ọ́, bàrà láti àgbàntara yín, èmi kọ́ lẹ ti wà lórí platform, ẹ get point mi. Nǹkan tó bá dẹ̀ máa kọ́ rẹ́dẹ̀rẹ́dẹ̀ bá yín, ẹ má ṣe é. Because respect everybody fún yín from every angle is because of your behaviour, your attitude online. Òun ló cause for that respect. You earn that respect. You did not look for the respect. Àárẹ̀ wù mí kẹ́ keep it up like that and continue to be who you are. Thank you, sir.
Ẹ ṣe. Kàrímọ́, gbogbo nǹkan gbọ́ Kàrímọ́, bẹ́ẹ̀ mi ṣe máa operate. Gbogbo ajá tó bá gbó kọ́lé èèyàn máa ń fún lésì. Tí wọ́n bá dẹ̀ sọ gbogbo owó ò lè ná mojú kúrò, kò yé mi mọ́ bí n ṣe fẹ́ ṣe. Are you getting my point? Kò yé mi. Kọfí ò ṣẹ̀mí kí wọ́n lọ máa bá Kọfí jà. Báwo náà yẹn ṣe rú ẹ̀? Bó ṣẹ̀mí gan mi ò lè bá jà. Kó ṣẹ̀mí, mi ò ń báyàn jà bẹ́ẹ̀ láéláé. Èmi máa ń give yàn ní respect to the core débi pé ó máa ṣóòkì mi kí n tó lè fèsì ẹ̀. Obìnrin kan mo lè bájà láyé lọ́rùn tí mi tó yẹ pé obìnrin ẹyọ kan òun nìyẹn starboard tí mo lè bájà anytime tó bá wù mí. Ó ṣẹ̀ mí kó ṣẹ̀ mí, mo lè bájà anytime. Ìyẹn nìkan ni mo lè ṣe. La Lady Mo, ẹ ó yẹ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ everybody. Mo kàn fẹ́ pick gbogbo àwọn point kan táwọn èèyàn ti sọ. Ẹnìkan ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá ó affect mental health òun. Yes, ó affect mental health èmi náà o. So ẹ jẹ́ ká rọra ká pẹ̀tù sí gbogbo ẹ̀. And I like you, olórí ẹbí, you are very, Ọlọ́run kó fún èmi náà nírú gbogbo ẹ̀mí sùúrù báyìí. You are so good and the God, Ọlọ́run ń lò yín gan for your platform. Mo ṣèṣì wọnú program kan láàárọ̀ yìí, mo dẹ̀ rí pé ah, àṣé láti snẹ́ official olórí ẹbí pé ah, àmọ́ yìí ni o. Kí n tó sọ há báyìí, mo fẹ́ sọ̀rọ̀ ẹni yẹn fún ó. In fact, ìyá mi tó ti kú láti 1971, mo gbọ́ torí mi just pé ah, ẹ jẹ́ ká fi sùúrù ṣe o. This boy just, so keep on with your good work and everything you are doing. Ọlọ́run á dẹ̀ fún wa ní justice lórí nǹkan tá à ń ṣe yìí. Then gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa Yomi lánàá, to me o ni mo sọ o, I think Yomi is saying the truth. Bíbélì dẹ̀ sọ pé ará ilé ẹni gangan ni ọ̀tá ẹni. So mi ò mọ bí tí Múyìwá fi sí, so I don't know, but ẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mú ìwọ ọ́fíìsì síbì kankan, mú ìwọ ọ́fíìsì síbì kankan.
Ẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú Yomi, ká lè ó dà pé àmì ìsọ ó dàbí ó ń help ni. Kò sẹ́ni tó sanwó fún, kò sẹ́ni tó ní, kò dẹ̀ kí ń ṣe bíi Mohbad. So ẹ jẹ́ ká kí èmi sọ, mi ò sọ pé ní platform yìí o, gbogbo èèyàn kéèyàn, àmì kàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí nǹkan tó fẹ́ fún wa.
So ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ dẹ́ nípa ẹ tó l'accident Gùrẹ́sì. Ọlọ́run ọlọ́jọ́ ìní á wò sàn, á dẹ̀ fún ní perfect healing lórúkọ Jésù. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Then keep up your good work.
Ẹ ṣé gan ma.
God will be with you and bless you.
Ẹ ṣé gan ma. Wendy, kí ló tó ẹ̀ mute? Wendy, Wendy.
Rárá, fún mi tí sọ̀rọ̀ mi, mo kàn fún Kàrímọ́ láyè náà ni.
Ó yá, sọ̀rọ̀.
Ṣé rí ìgbà tẹ̀mí fẹ́ sọ báyìí, ọ̀rọ̀ mi tó ti change báyìí. Ṣé rí àwọn fún gbogbo àwọn tó ń rò pé bóyá Bọ̀dá Làtí.
God protection. God protection. Mo fẹ́ béèrè question kan ní nǹkan tí mo ṣe láti àárọ̀ tí mo ti débi, ṣé mo wà bias?
Bọ̀dá Làtí, ẹ wò ó, kò tiẹ̀ yé èmi gan. Bọ̀ èmi fẹ́ sọ̀rọ̀ kan, ẹ ti understand. Àǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n padà àǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Wọ́n ti
Kí ni ìtumọ̀ bias? Mo jẹ́ kí peace reign. Tán bá bú mi lórí platform.
Wendy, mute.
Àǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé wọ́n ti wà successful láti jẹ́ kí Kàrímọ́ àti Bàdá Làtí jà.
Hold on.
Wọn kò sẹ́ni
Èmi àti Kàrímọ́ lè jà. Ṣé Kàrímọ́ ṣe máa jà?
Tó ń jà ń bí láyé láyé.
Hello.
Hello, good afternoon.
Good afternoon.
I've never called on this show. This is my first time of calling on this show. I just want to say you're a good man. You're really Olori Ebi, as they called you. You're a good man. Just keep up the good job. There will be so many turbulence in this mobile place, but we just have to take it easy with one another.
Thank you very much.
You're a good man. God bless you.
Thank you. Thank you.
That's all I have to say. God bless you. Have a nice weekend.
Thank you.
Bye bye.
Bye. Jọ, ó yá, sọ̀rọ̀ títí tẹ, sọ̀rọ̀, yá, sọ̀rọ̀ títí ẹ à.
Kò sẹ́nìbọdì tó ń jà ń bí kẹ́ ẹ wá bí kó ti yín lọ. Wọ́n kàn ìbínú ló kàn wá sí kan bọ́lẹ̀ fún kan, tó bá yá wọ́n máa padà yín lẹ́mọ́ ìjà orí ibú tẹ̀yìn wáyé yín wá jà ń tí àwa.
Ọ̀gbẹ́ni, má patronize yẹn, jọ, sọ̀rọ̀ títí tiẹ̀ kó já, move on, please.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn, torí ìyẹn báyìí mo ti gbàgbé nǹkan tó tún wà ńlẹ̀ nìyẹn.
Nǹkan tí fa gbé wa nìyẹn. Nǹkan tí fa gbé wa nìyẹn.
Bẹ́ẹ̀ àti ṣé mo lè sọ̀rọ̀?
Wá náà wà á dẹ̀ máa ní ṣé o lè sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀ wà á ní o fẹ́ sọ̀rọ̀. Hold on, hold on, hold on, gbà ẹ̀. Hello.
Yeah, sorry, mo ti padà. Mo fẹ́ kẹ́ ẹ understand, mi fẹ́ kẹ́ ẹ, she's not trying to say you're biased. Sharing nǹkan tó ṣẹlẹ̀ lánàá, it was a lot. So that's why she felt that way, because gbogbo wa títí di ìdájí àná ni wọ́n sì ṣe ń drag ẹ̀ ń tẹ̀ ń bẹ̀bẹ̀ fún, wọ́n ń drag ẹ̀. So that's why she's upset. Ṣé sí yẹn? So let's just take it calm and everything will be sorted out.
Ẹ ní sùúrù. Ẹ ṣé kí ẹ dandan, ṣé tí máa dé láàárọ̀ náà kébì náà wà bọ́ta kí wọ́n máa ṣe show ni?
Rárá sir, is that's not what is it, but I think for her, ó kàn feel pé ẹ mọ̀ torí ọ̀rọ̀ yín náà ni ló ṣe ń support ní ọ̀rọ̀ iṣẹ́ ọkọ̀ bẹ̀rẹ̀. So she just wants to be feel like pé kẹ́ má gbàgbé what they did to her, because gbogbo àná náà àǹtí yẹn náà
Mo ti àti bẹ òun náà kóun náà má bínú, bẹ́ẹ̀ mi ṣe lè settle nǹkan nìyẹn.
Àǹtí yẹn tún continue lẹ́yìn ìgbà tí ti parí ìjà yẹn, àǹtí yẹn tún continue. That is why ṣe ti yẹn, that's why she's angry, because she all night ni.
Ẹ̀dùn náà, ṣé tí dandan ni kéèyàn dáhùn?
Kì í ṣe dandan, kì í ṣe dandan, but ẹ mọ̀, sometimes ó máa dùn yàn.
Ṣé èèyàn ò lè ignore ni? Èèyàn ò lè ignore sọmọ? Ṣé àdóná tó bá yẹ pé gbogbo. Ẹ
Yálà sí ẹ̀mọ̀ ká yàtọ̀ síra wa, we are very different.
Ẹ mo fẹ́ ká kọ́ra wa náà ni, ká kọ́. Èmi gan, sùúrù tí mò ń lò yìí, mi ò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi náà ń ṣe training ẹ̀ lọ́wọ́ ni. Mi ò fẹ́ kán dẹ̀ kẹ́lòmíì tí ò tí ì ní sùúrù kóun náà má fi distract. Èmi náà ń ṣe training lọ́wọ́ ni. Èmi náà mọ bí n ṣe débi tí mo dé yìí. Ẹ ti get? Mi ò mọ bí n ṣe débi tí mo dé bẹ̀rẹ̀. Èmi náà wá ń gbàdúrà fún sùúrù, mò ń ṣe training sùúrù yẹn. So tóun náà kóun náà máa kọ́ bẹ́ẹ̀ mi náà ṣe ń kọ́ lọ́wọ́lọ́wọ́. Èmi náà ń kọ́ sùúrù lọ́wọ́ ni, because èmi náà ò gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbà mo dẹ̀ ti ń fèsì àwọn èèyàn, mo gbọ́dọ̀ misbehave. Ṣé ó yẹ kí n máa misbehave ni?
Bẹ́ẹ̀ni, but tẹ́yìn náà bá notice pé torí títí yín náà, ẹ rí i pé òun náà kò sọ̀rọ̀ láti, because I was even proud of her, ṣó ti yé yín?
Kó má sọ̀rọ̀.
Kí nìyẹn ó
Sí yet náà, mi ì tí fẹ́ kó sọ̀rọ̀ náà ni.
Yeah, so ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá mi wò ó ṣe fóun náà, because it just really kò easy náà kí èèyàn máa fi mọ́ra fi mọ́ra.
No. Kóun náà Kóun náà kó ignore ni, kó ignore ni. Kò sí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń fèsì sí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń fèsì sí, because ó máa dìsẹ́ ẹ wá dúró. Nǹkan tá a ṣe lánàá kò jọ wàhálà, kò jọ gbogbo nǹkan tá a ṣe lánàá. Ṣáà rí nǹkan gidi yanjú, ìjà kan la parí lánàá. Ìtọ́ ẹ̀ lèmi ṣe máa ń ignore àwọn tó bá drag mi.
Ó máa wà messed up. Ẹwà náà bó ṣe wà messed up. Ọlọ́run ló bá wa control ẹ̀ lánàá. Ọlọ́run ló bá wa control ẹ̀.
Ọ̀tọ̀ ni náà, ọ̀tọ̀ ni.
Èmi náà ní tèmi náà lára náà.
Kí ni yẹn náà mi nípa fún mo tiẹ̀ fún yín láwọ̀ tiẹ̀ try because èmi gan, it was too much. It was just too much. It wasn't, kò ní ìdí gbogbo yẹn.
Èmi náà máa gbé èyí tó ń bí mi nú. Ó ní nǹkan tó ń bè mí náà nù tẹ́lẹ̀, mo gbọ́dọ̀ gbélẹ̀ kí n tó wá fèsì ẹ̀yìn náà ni.
Bẹ́ẹ̀ni.
Mi ò gbọ́dọ̀ gbé ìbínú tó ń bí mi nú nulẹ̀. Èmi náà ní nǹkan tí mi náà ń go through now. Ṣé mi náà go through nǹkan ni?
Bẹ́ẹ̀ni, ẹ ti ẹ̀ ń try, no, ẹ mọ̀ sẹ́ fún yín respect. It's a lot. I'm not gonna lie.
Tó bá ti fi tó ẹ máa gbọ́ nǹkan tẹ́mi máa sọ fún náà ni kò tí kò ì tásìkò àti jà. Kò ì tásìkò àti response anybody. Tó bá fẹ́ gbọ́ tèmi, kó má bá yàn jà lọ́wọ́ tá a wà yìí. À ń jagun lọ́wọ́. Àwọn tá à ń bá jagun, agbára wo tí ì ká wọn, á tún máa bára wa jà. Èmi ò ráyè ẹ̀.
Òótọ́ lẹ sọ náà.
Mi ò ráyè ẹ̀. Gbogbo stress tá a fi ń bára wa jà yẹn, ká lo stress yẹn sójú kan náà, ká fi fún wọn ní pressure. Ìtorí ẹ̀ lèmi ṣe ń avoid àwọn tó ń bá mi jà. Mi ò bá yàn kankan jà, mi ò bá yàn jà. I come on my own. Mo dẹ̀ ń ṣe nǹkan tọ́lọ́run rán mi ni.
Bẹ́ẹ̀ni, strategy yẹn is good, it's good. Kọ́ náà kọ̀ fún wa náà, kọ́ fún wa sùúrù.
Energy tó fẹ́ fi lọ bá kọnfíjà yẹn, energy tó fẹ́ lọ fi kárí mọ́, energy yẹn, jẹ́ ká lò fún àwọn gọ́ọ̀mẹ̀ntì tó à ń bájà lọ́wọ́lọ́wọ́ yìí. Ká lo gbogbo energy yẹn fún wọn. Ẹ ṣé gan ma.
It's true.
Ẹ ṣé.
Yes, ẹ ṣé sir.
Kàrímọ́, kò tí ì tásìkò àti ìjà.
Láti ṣé mo lè sọ̀rọ̀ báyìí o?
Prince, ẹ bá mi ní eré kíní ni, ẹ ní sùúrù.
Ok, mo ti gbọ́. Ẹ má bínú, ẹ̀yin ìyá wa.
Yes sir. Ṣe rí mọ ẹ mummy J, kò sí anyone, ẹ̀yin o, Dalati o, Tẹ́ni ọmọ ológo o, God protection o, kò síbi tí wọ́n ti lè máa drag yín tí àwa ta jẹ́ fans yín, tínú wa máa dùn, ó máa dàbí egbò ọkàn ni, especially Mummy J. Bó ṣe ń rí lára ẹ ló ṣe ń rí lára wa. Now, Dalati ò gbọdọ̀, kódà kó dárúkọ Dalati kí wọ́n máa drag ẹ̀ báyìí, kò gbọdọ̀ jà, kò dẹ̀ gbọdọ̀ gbèjà ẹnì kankan. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ọjọ́ ìjà ò tí ì tó. Mummy J, ọjọ́ ìjà ò tó. O ò mọ bó ṣe tó ni, o ò mọ báwọn èèyàn ṣe nífẹ̀ẹ́.
Ẹ imagine.
Tó bá mọ̀ bí àwọn èèyàn ṣe nífẹ̀ẹ́.
Ẹ má dá lóhùn.
Mummy Comfy, o ò ní dá lóhùn torí pé Mummy Comfy, má jẹ́ kí n sọ̀rọ̀ lọ, because I love Mummy Comfy, I love her so much, but wọ́n ti Mummy Comfy ti ń da orí mi rú. Gbogbo tó ń ṣe, wọ́n ti ń da orí mi rú. Mi ò dẹ̀ fẹ́ drag wọn. Bí mi Salati ṣe ń try láti mú nǹkan mọ́ra, bẹ́ẹ̀ ni a lot of people náà try láti mú nǹkan mọ́ra, all because of you and Tenny and Dalati. So it is better you keep quiet. Mummy Comfy náà ṣèyàn burúkú o, but tí ẹ Mummy J, tí ẹ bá mọ reason tí Mummy Comfy ṣe tán ṣe show tí wọ́n lọ ṣe ní ọjọ́ tí Tẹ́ni Ọmọlógo ṣe show tiẹ̀, tó o bá mọ reason, let me tell you the reason.
Ọbẹ̀ yẹn, ẹ kàn sọ̀rọ̀ kékeré, ẹ má gbọ́rọ̀ lọ, ẹ sọ̀rọ̀ kékeré.
Owó ni kókó, please let me talk. Torí Bayo Billion tó wá sí orí ọ̀dọ̀ Tẹ́ni tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, òun ló dùn Mummy Comfy tó fi ṣe tó ṣe yẹn. Wọ́n lo avenue yẹn láti fi ṣe nǹkan kan ṣe tó ṣe yẹn ni. Bó tó bá dẹ̀ já wa náà, I can tell you, ká má parọ́, ó máa dùn àwa náà. Ká ní èèyàn wa ló lọ síbẹ̀ yẹn tó ṣe bẹ́ẹ̀ fún, ó máa dùn wá. So now, ẹ jẹ́ ká fìjà sílẹ̀, ká mú ká wá way forward. Mummy J, you have to come back on this platform láti wá gun òkè, kó o gbàgbé gbogbo yẹn ẹ dáadáa tí wà bias yẹn. Wọ́n ní ọmọ tí òbí bá nífẹ̀ẹ́ ló máa ń bá wí. Òbódàlà tí ò gbọ́dọ̀ máa fọwọ́ rẹ lórí all the time.
Sórí Nǹkan tí number one, ẹ máa gbọ́, mi ò lè corrupt ìyàwó níyàwó.
You have to come back now.
Ìyàwó níyàwó ni mo dẹ̀ jẹ́ kó o mọ̀ wípé ìyàwó níyàwó ni ẹ́. Má yẹ kí social network kó lọ jẹ́ kó o gbàgbé pé ìyàwó níyàwó ni ẹ́. Ó ní bó ṣe máa ṣe show, ó wá fẹ́ máa báyàn jà káàkiri, kó máa báyàn jà.
Now, Mummy J, ìdìdí màá gbà wí.